Ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọ̀dọ́ nínú Kristi tí wọ́n múra àti lọ́kọ tàbí àti ní aya. Ẹ̀kọ́ ìkejìdínlógún òun ni ẹ̀kọ́ tòní. Nínú ẹ̀kọ́ ìkejìdínlógún yìí, ohun tí a ó gbé yẹ̀wò náà ni mo pè ní yíyàgò fún fífún àti gbígba ẹ̀bùn ní àkókò àìmọ̀ tàbí ní àkókò àìtíì ní ìdánilójú ní ìgbà ìfẹ́ ara ẹni sọ́nà. Yíyàgò fún fífún àti gbígba ẹ̀bùn ní àkókò àìmọ̀ tàbí ní àkókò àìtíì ní ìdánilójú ní ìgbà ìfẹ́ ara ẹni sọ́nà. Ohun tí a fẹ́ mẹ́nubà nú ẹ̀kọ́ tòní ní í ṣe pẹ̀lú ọ̀nà wo là á gbé gbà lákòókò ìfẹ́ra ẹni sọ́nà téèyàn tiẹ̀ fi pàdánù ń tọ́pọ̀ bí ìfẹ́ra ẹni sọ́nà ò bá yọrí sí ìgbéyàwó. Bí ẹ̀kọ́ tòní ṣe ń jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n ti jìn sí irú ọ̀fìn tá a fẹ́ kẹ́kọ̀ọ́ lé lórí, wọn ò lè jẹ́rìí sí wípé òótọ́ ni. Ọ̀pọ̀ ọ̀dọ́ ni wọ́n ti ṣòfò dúkìá sí ọwọ́ àfẹ́sọ́nà wọn. Wọ́n ṣòfò dúkìá, wọ́n ṣòfò àkókò, wọ́n ṣòfò owó, kódà ọ̀pọ̀ nínú wọn tún ṣòfò ara. Nítorí àwọn ìgbà méjì kan ń bẹ tó yẹ ká kíyèsí ká sì ṣọ́ra dáadáa. Àwọn ìgbà náà ni ìgbà àìmọ̀ àti ìgbà àìtíì ní ìdánilójú. Ìgbà àìmọ̀ yìí àti ẹ̀ tí ì wọnú ìfẹ́rẹnisọ́nà rárá. Arákùnrin kan lè sùn kó lálàá, kó wá rí wípé òun rína rí àǹtí Bímpé, wípé òun àtàǹtí Bímpé lójú àlá àwọn ṣègbéyàwó. Àkókò àìmọ̀nù o. Ìgbà bọ̀dà wá jí, ah, hey, Olúwa mo dúpẹ́ ní bá ń dúpẹ́, kí ni ọpẹ́ rẹ̀? Ó ti lálàá rí àǹtí Bímpé, wípé àǹtí Bímpé yìí ni yóò jẹ́ ìyàwó òun. Ṣùgbọ́n àǹtí Bímpé tó lálàá rí, àǹtí Bímpé tí rí bọ̀dà. Àkókò àìmọ̀. Bí bọ̀dá ṣe wá jí, ìjì tí ó ti àtúnjí ni ọba tó ṣe kòǹgẹ́ àǹtí Bímpé. Ẹlẹ́rìí kí la tún wá. Mo sùn mọ́ lálàá, mo tó jí, àǹtí ni mo tún rí. Àkókò àìmọ̀ ló bá wá di pé àtìgbà náà ni bí bọ̀dá ìbá ti rí àǹtí kó mọ fún àǹtí lówó. Èrò ọkàn tiẹ̀ ni pé ẹni tó ń fẹ́ fẹ́ rè, àǹtí yìí ò dẹ̀ tí ì mọ̀. Àǹtí Bímpé tí ì mọ̀, bọ̀dá ti ń ná owó fún àǹtí. Ó ṣeé ṣe kí ìyá ọmọ yọrí sí ìgbéyàwó gẹ́gẹ́ bí bọ̀dá ti ń rò ó. Ìwọ ló lálàá, ìwọ ló ríran. Bí àǹtí Bímpé yìí ọ̀bà lálàá kó ríran irú ń tó rí tó wá sọ fún wípé ọlọ́mọ bá mi sọ̀rọ̀ nípa yín, wípé ẹ̀yin ni màá fẹ́, táǹtí ò sì ríran tiẹ̀. Báǹtí bá wá sọ fún pé ọ̀dà o, bóun ọba rí ìran tó fi hàn wípé lóòótọ́ ni tẹ́ ẹ sọ fún yìí, òun ò lè fẹ́ yín, àǹtí ò sì wá ríran. Ìwọ sì rí o ti ná ọ̀pọ̀lọpọ̀ owó fún àǹtí ní àkókò àìmọ̀. Báǹtí yìí ọ̀bà wá fi ọmọ, ọ̀rọ̀ rẹ ti wá di òfò ńlé òfò àlejò, ó ṣàṣedànù. Ẹ̀kọ́ yìí jẹ́ ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ kọ́. Kì í ṣe wípé ẹ̀kọ́ ìfẹ́ sọ wá di ahun sí àfẹ́sọ́nà wa rárá. Àwọn àkókò kan wà náà fẹ́rẹ̀ ní sọ́nà tí a lè gba ẹ̀bùn, tá a lè fúnni ní ẹ̀bùn. Àwọn àkókò kan wà, ṣùgbọ́n kì í ṣe àwọn àkókò àìtíìmọ̀ tàbí àkókò àìnídánilójú.
Ẹ̀bùn tá a bá gbà lákòókò yìí tàbí ẹ̀bùn tá a bá fi fúnni, bí ìrìn àjò náà bá yọrí sí ìfẹ́rẹni sọ́nà tàbí sí ìgbéyàwó, a jẹ́ wípé àwa la mọ̀ọ́mọ̀ fi owó, àkókò tàbí dúkìá wa ṣòfò. Hallelujah. Ní àkókò ìdánilójú, sorry, ní àkókò àìtí ní ìdánilójú, àkókò àti ní ìdánilójú ni wípé arákùnrin ti rí arábìnrin, wọ́n ti jọ sọ̀rọ̀, wọ́n ti wá gbé ara wọn sí wípé ẹ sì jẹ́ á máa wò ó, ẹ jẹ́ á máa rìnrìn àjò náà lọ, ẹ jẹ́ á wò bóyá ìwà wa méjèèjì ó bára mu láti lè fẹ́ra. Àkókò yìí ni àkókò àìtí ní ìdánilójú, àkókò àìmọ̀. Ó ṣeéṣe kí arábìnrin ọmọ ti mọ̀ pé bọ̀dá yẹn nífẹ̀ẹ́ sóun, tàbí kí arábìnrin tàbí kí arákùnrin ọmọ mọ̀ wípé àǹtí yẹn nífẹ̀ẹ́ sóun. Gbogbo àwọn ẹ̀bùn tá a bá fúnni lákòókò tí ó bá ti ṣiṣẹ́ mọ́, ọwọ́gbó. Bẹ́ẹ̀ náà ló ṣe rí ní àkókò àìní ìdánilójú. A sì ń wò náà ni pé sáà lè fẹ́ra, à ń wò ó náà ni. Ó wá di pé àǹtí yẹ kólé kólé bá a fẹ́ mẹ́ kọ́mọ́ bá a bẹ́ẹ̀ ló mẹ́ lọ, màá mọ́ spend fún lọ́ọ́ bá náwó fún. Bó o ṣe gbowó oṣù báyìí ló ń kó fáǹtí, àǹtí salary mi rè, ojú rí ọ̀tá mi. Àwọn ọ̀dọ́kùnrin téyìí ti ṣẹlẹ̀ sí ẹ kí hallelujah o, ẹ̀ ṣe àwọn ni wọ́n lè ròyìn fún. Bó ṣe rí lọ́dọ̀ ọkùnrin náà ló rí lọ́dọ̀ obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin mẹ́ẹ̀ náà ló jìyà jìṣẹ́ fún àfẹ́sọ́nà wọn, ṣùgbọ́n tó jẹ́ wípé kò padà yọrí sígbéyàwó. Ọkọ̀ fẹ́rẹ́ ẹni sọ́nà wọn dàrin kan, lọ́ba yọnu, lọ́ba takú, lọ́ba kókó tó ní ọba yọ mọ́, lọ́ba di pé onígbó ti dá igbó sí méjì. Hallelujah. So àwọn ẹ̀bùn tá a bá fúnni ní àkókò àìtí ní ìdánilójú, bí kò bá wá ṣeé ṣe fún igun kìíní àti igun kejì láti fẹ́ra, a jẹ́ wípé àwa la ṣòfò owó, la ṣòfò dúkìá, la ṣòfò àkókò. Àkókò àìtí ní ìdánilójú yìí, àkókò tá àti ìmọ̀ ẹbí àti ará yìí tá a fẹ́ fẹ́ yìí, àkókò àìtí ní ìdánilójú, àkókò àìtí ní ìdánilójú. So a gbọ́dọ̀ ṣọ́ra ṣe, a gbọ́dọ̀ ṣọ́ra ṣe. Kò yà í lẹ́nu pé ní àwọn àkókò yìí ní ọmọ ọkùnrin ti ṣèlérí fún arábìnrin tó fẹ́ fẹ́ pé gbogbo òwe tó bá fẹ́ kà máa gbé ẹ. Ló bá lọ gba fọ́ọ̀mù fún ìyàwó àfẹ́sọ́nà rẹ̀, ní bá mú sílé ìwé gíga. Ọdún kìíní, ọdún kejì, ìgbà tí ọdọọdún kẹta, àǹtí wá rí bírọ́dà yẹ gẹ́gẹ́ bí ẹni tí ò lè bá wọnú ìrìn àjò ìgbéyàwó. Ah, mi rò pé mo lè fẹ́ bọ́dà Matthew, bọ̀dà Matthew tí ó kà ju school cert lọ, bọ̀dà Matthew tó jẹ́ wípé iṣẹ́ so bàtà ní í ṣe. Àwa tí gbọ́ pé èmi tí mo lọ iléèwé gíga, tí mo lọ sí yunifásítì, mo wá fẹ́ ẹni tí ò lọ ilé ẹ̀kọ́ gíga. Bóbó mo ṣe lè fẹ́ bọ̀dà Matthew, bọ̀dà Matthew tí ò gbọ́ èdè Faransé, bọ̀dà Matthew tí ò lè fọ Gẹ̀ẹ́sì. Sáwọn ẹgbẹ́ mi ò ní wá máa bú mi báyìí. Àwọn ẹgbẹ́ rẹ tí ò rí ọ́ngbà tí bọ̀dá ìjìyà lórí rẹ̀. Ah, hallelujah. Gbogbo ohun tá à ń ṣe lónìí yóò dúró dè wá lọ́jọ́ ọ̀la. Àwọn kan wà nínú ìrìn àjò yẹn lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ wípé wọ́n ń bára wọn gbègbè ayé ẹ̀tàn ni. Àǹtí tó ń wo mi ò sì mọ̀ pé òní brọ́dà yẹn fẹ́, ó dẹ̀ ń gba owó lọ́wọ́ rẹ̀, oníṣèwọ̀ ló kú bá ní. Ó sọ fún pé ṣebí jẹ́jẹ́, ó sọ wípé ṣebí jẹ́jẹ́ rẹ ló jókòó tó fi wá bá ọ pé òun fẹ́ fẹ́ yàwó. Sí ẹ̀ṣẹ̀ ni bí bọ̀dá ẹ̀ ṣe sọ pé òun fẹ́ fẹ́ ọ? Ó ṣe sọ fún bọ̀dá ẹ̀ lójú ẹsẹ̀ wípé ẹ ò nífẹ̀ẹ́ sí láti fẹ́. Bọ̀dá ẹ̀ ò bá sì bá tiẹ̀ lọ. Òun fi àkókò rẹ̀ ṣòfò, òun gba owó lọ́wọ́ rẹ̀, òun gba owó lọ́wọ́ ẹni tó ní fẹ́. Yóò fi ọ́ ṣépè, èpè ó sì mú ọ. Hallelujah. Yorùbá wípé ikún ń jọ̀gẹ̀dẹ̀, ikún rẹ̀dẹ̀ fẹ̀kẹ̀fẹ̀kẹ̀fẹ̀kẹ̀.
Ṣé ikú ọ̀sán mọ̀ pé ikú ọ̀mọ̀ pé ohun tó dùn àmọ́ pani? Ọ̀njálé onílé báyìí, ó fi ń bu tiẹ̀ lẹ́yìn, inú rẹ̀ ń dùn. Àkókò kan ń bọ̀ tó sunkún kíkorò nínú ìgbé ayé rẹ̀. O ò sì sọ fún bọ̀dá ń báyìí wípé kò lè ṣeé ṣe. Ọ̀pọ̀ àwọn tó rán yàwó àfẹ́sọ́nà wọn nílé ẹ̀kọ́ gíga ló jẹ́ pé iṣẹ́ àṣedànù ni, owó ànádànù ni. Bí a bá kó àwọn 10 arú ẹ̀ kalẹ̀, ó ṣeé ṣe kárí bíi mẹ́rin tó yọrí sí ìgbéyàwó, kásìrì 6 eléyìí tí ó forí sánpọ́n. Tá a wá ní kí tí ó wá jẹ́ báyìí pẹ̀lú bó ṣe ń náwó bí ẹlẹ́dà fún àfẹ́sọ́nà rẹ̀. Ẹlòmíì fọmọ sẹ́nu ìkọ̀sẹ́, ó fobìnrin sẹ́nu ìkọ̀sẹ́. Lẹ́yìn ìgbà tó fi sẹ́nu ìkọ̀sẹ́ tán, ó tún bára rinṣẹ́, ó ṣe freedom, ṣe freedom àti jẹun sẹ́nu ara tiẹ̀ gan ó dogun, torí pé ó ní àfojúsùn wípé ibi tó náwó sí yọ yọ, ṣùgbọ́n àǹtí yìí ò jẹ́ ọ yọ. Bọ̀dá yẹ ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó ṣe wàhálà nínú oko bí àgbẹ̀, ó gbèsù orúkọ mọ́ sùndì, iṣu ta, ó wú iṣu wálé, ó ṣe iṣu, iṣu jiná. Ǹjẹ́ kí bọ̀dọ̀ bẹ̀rẹ̀ ẹlẹ́kọ̀ọ́ máa jẹ́sù ẹ́ lọ́ba di wípé ojú rẹ lórí ìtẹ̀rí ọ̀bá. Hallelujah. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ owó tí wọ́n ti gbà ní wọ́n bá sọ fún arákùnrin yẹn wípé ẹ brọ́dà, ẹ má bínú, ẹ ìrìn àjò ò ní lè yọrí sí ìgbéyàwó gẹ́gẹ́ bẹ́ẹ̀ sí lérò rẹ̀. Ẹ mo rí pé a lè fẹ́ra. Wọ́n sì lè sọ pé wòlíì kan pàdé mi lọ́nà, ó sọ fún mi wípé ẹ ṣe ìfẹ́ Ọlọ́run fún ayé mi, tàbí mo lọ gbàdúrà bí kan wọ́n là lè fẹ́ra. Ó lọ gbàdúrà ní ọjọ́ àkọ́kọ́ tẹ́ ẹ pàdé, ó lọ gbàdúrà ní ọ̀sẹ̀ àkọ́kọ́ tẹ́ ẹ pàdé, ó lọ gbàdúrà ní oṣù àkọ́kọ́ tẹ́ ẹ pàdé. Ah, àǹtí kọ̀dá o, ó lọ gbàdúrà ní ọdún àkọ́kọ́ tẹ́ ẹ jọ pàdé. Ó lọ hallelujah. Lẹ́yìn ọdún kejì tó ti rí pé o ti fún arákùnrin, o ti gbẹ, ló wá sọ fún wípé o ò ṣe mọ́. Bí arákùnrin yóò bá ṣépè, èpè òkú lè já ọ́, èpè òkú lè já ọ́. Ẹ̀yin ẹ lọ wo gbé ayé àwọn tó jẹ́ wípé wọ́n sọ ọkùnrin gbígbá di àṣà. Wọ́n gbowó lọ́wọ́ Táyé, wọ́n gbowó lọ́wọ́ Kẹ́hìndé, wọ́n bá wọn rìnrìn àjò ẹ̀tàn. Ẹ lọ wò gbé ayé wọn nígbà tí wọ́n padà rárá mú ẹnìkan, wọn è nídìílé tó dáa. Wọ́n máa ń kábàámọ̀ gbẹ̀yìn ni pé bọ́n bá wá mọ̀ gan, àwọn ò bá fẹ́ lágbájá. Àtẹ̀yìnkìtì ajá lọ̀rọ̀ wọn máa ń já a sí. Torí náà àǹtí mi, kí tiẹ̀ náà ò tó rí báyìí, o ò sì pé arákùnrin yẹn lójú ọjọ́. Àwọn ẹ̀bùn kan wà tí ò ṣeé gbà padà mọ́. Ẹ gbogbo tí mo fún ọ, ẹ bá mi kó. Àwọn kankan wà tí ò ṣeé gbà padà mọ́. Ọ̀pọ̀ obìnrin ló jẹ́ pé ó ti tẹ́ ara ẹ̀ lẹ́fọ̀ọ́kùnrin, ẹ̀tẹ́ ẹjọ́ ń fẹ́ra yín sọ́nà, ó ti bá ọ sùn. Àkété tí jẹ́ èyí tí tó dé pẹ̀tà tó bàjẹ́, tó jẹ́ èyí tó ní èrí. Bọ̀dá ń lọ wá sọ fún ọ ní ìsìnkú òun ò sí mọ́ lẹ́yìn ìgbà tó ti rí ìhòòhò rẹ̀. Hallelujah. Lẹ́yìn ìgbà tí bọ̀dá ẹ̀ ti mú tojú ẹ̀ kú òtán, ẹ̀bùn tó o fún bọ̀dá yìí, bí bọ̀dá yìí bá lòun ò sí mọ́, bó o ló sì fẹ́ rí gbà padà? Bọ̀dá ìwọ náà wà gbọ́, ó ti mọ̀ pọ̀ lẹ́ni ìfẹ́, ó sì ń bá òun bá gbègbè ayé ẹ̀ tàn. Nítorí n tó o fẹ́ gbà lára àǹtí ọ̀wọ́ àgbà tán sọ pé ò ṣe mọ́. Wò ó, wàhálà tó ń gbìn yìí yóò wù ọ́ jẹ́. Bó bá wá bí ọmọ obìnrin, ó ní ó fi paná nínú oko wà búburú eléyìí tí ò ń gbìn yìí. Ọ̀nà àbáyọ tó wà ni pé kó o tètè ronú pìwàdà. Yorùbá sọ pé n tá àbá ní jẹ ààyè fi rùn mọ́. Kò sì sí ẹ̀bi lọ́wọ́ ọ̀pọ̀ ọkùnrin bí ò sí ọ̀pọ̀ àwọn obìnrin tí wọ́n sọ ara wọn di gbá àwíyọ́, tí wọ́n sọ ara wọn di gbákígbá lọ́wọ́ àwọn ọkùnrin kọkùnrin. Praise the Lord.
Ó fi ara rẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀bùn. Obìnrin míì ní àkókò ìgbà tí arákùnrin tó jẹ́ àfẹ́sọ́nà rẹ̀ bá ń sọjọ́ òbí ní ó sọ fún pé òun fẹ́ fún ọ ní gift kan, mo fẹ́ fún ọ lẹ́bùn kan. Kí lẹ́bùn tó fẹ́ fún? Ó fẹ́ fún ní ẹ̀bùn ojú ara rẹ̀. Yóò fún ní ẹ̀bùn ojú ara rẹ̀. Ah, ọmọ sí o, ọmọ sí o. Ẹ̀ ń da ìlànà ètò Ọlọ́run lórí ìgbéyàwó, ẹ̀ ń dàrú. Praise the Lord. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, bí arákùnrin yìí bá sọ pé òun ò ṣe mọ́, a jẹ́ wípé ìwọ ló lórí aláṣẹdànù, ìwọ gan la bá máa tọ́ka sí gẹ́gẹ́ bí olórí aláṣẹdànù. Àkókò kan wà tí a pè ní àkókò ìdánilójú. Àkókò ìdánilójú yìí, a lè fún ìyàwó àfẹ́sọ́nà wa ní ẹ̀bùn. A lè fún ìyàwó àfẹ́sọ́nà wa ní ẹ̀bùn. Àti rí ìdánilójú rẹ̀ pé yes, èyí ò níbi tí lọ mọ́, ìrìn àjò yìí ó yọrí sí ìgbéyàwó. A lè fún irú obìnrin tàbí ọkùnrin bẹ́ẹ̀ ní ẹ̀bùn tá a mọ̀ pé kò ní pa wá lára. Praise the Lord. Àkókò ìdánilójú yìí la ti mọ àwọn èèyàn rẹ̀, a ti mọ̀ nípa àwọn èèyàn rẹ̀, òun náà ti mọ̀ nípa àwọn èèyàn wa. Kódà wọ́n lè ti máa kùn sí alẹ́ tí wípé tó bá yá ti dìgbà báyìí, ẹ wá yọjú lé. Àkókò tó ti dá wa lójú ni pé ah, Olúwo ṣé o, ó ti já sí bí mo ti ń fẹ́. Ṣùgbọ́n láì tí ì dé àkókò ìdánilójú yìí, ó lè díẹ̀ o. Àkókò ìdánilójú yìí ló ti mọ àwọn èèyàn rẹ̀. Àkókò ìdánilójú yìí, ó ti ṣèwádìí nípa rẹ̀, ó ti rí wípé ẹni tó o lè fẹ́ ni, ó ti mọ ìhà tó kọ sí ọ. Àkókò ìdánilójú yìí, ó ti mọ̀ wípé ojú kan làdá rẹ̀ ní, ojú kan náà làdá tiẹ̀ náà ní. Praise the Lord. Kì í ṣe àkókò tí ọmọ wa wà wí mo pe òpì kì í kọ́ kí ló dé tó fi kẹ́ wò ó mọ́jọ́ mi lẹ́nu wàhálà ti pọ̀ yún. Àkókò ìdánilójú ti kọjá àwọn àkókò yùn. Bóńgàn ọ̀bà rí ọ, yóò pè ọ́, yóò béèrè ibi tó o wà, yóò béèrè pé só o ti jẹun. Àkókò ìdánilójú yìí, ihun tí ó jẹ́ àfojúsùn ẹ̀yin méjèèjì ni pé bó o láṣẹ yọjú lé báyìí fún mọ̀mẹ́mọ́ ní àkókò ìdánilójú. Hallelujah. Ẹ já wo ohun tí Bíbélì sọ gan nípa ẹ̀bùn gbígbà. Ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 7, Oníwàásù 7:7, ó wípé ní tòótọ́ ìnilára mú ọlọ́gbọ́n ènìyàn sínwín, ọrẹ a sì ba àyà jẹ́, ọrẹ a ba àyà jẹ́, ọrẹ a máa ba àyà jẹ́. Bọ́ ọ bá ń gba owó lọ́wọ́ ọkùnrin, nítorí jẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ ẹ ti mú ẹlòmíì wọnú ìgbéyàwó àpàpàǹdodo. Ẹni tí ọ̀fẹ́ fẹ́, ó ti fi tipátipá fẹ́ torí pé ó ti gba owó lọ́wọ́ ẹ̀ jìnnà. Bó o ló ṣe fẹ́ sọ fún pé òun ṣe mọ́, ó ti gba ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ ẹ̀. Bó wàá la ti fẹ́ ṣe báyìí? Ẹnu wo mo fẹ́ fi sọ fún bọ̀dá ẹ̀ pé n ò fẹ́ mọ́? Ẹnu wo fẹ́ sọ pé à lè fẹ́ ra? Hallelujah. Lẹ́yìn ìgbà tó ti gba ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ ẹ̀. Nígbà tí a kẹ́kọ̀ọ́ nípa àbùdá ẹ̀jẹ̀ genotype, arábìnrin kan bá mi sọ̀rọ̀. Ó sọ fún mi wípé àbùdá genotype àwọn ò pa kò yẹ kó fẹ́ra. AS ní àǹtí, brọ́dà ẹ̀ náà AS ni. Àǹtí yìí mọ̀ pé AS ló ń bọ̀dá ẹ̀ sì sọ fún pé àǹtí AS ni mí o, kí ni genotype yín? Àǹtí wa sọ fún pé AA ni, torí pé brọ́dà yẹn lówó lọ, ó rí owó gbà gidi lọ́wọ́ rẹ̀, ó rí owó gbà gidi. Hallelujah. Ó ti gba owó lọ́wọ́ ẹ̀ bọ̀dá ẹ̀ jìnnà. Bí bọ̀dá ẹ̀ ṣe náwó fún ni bọ̀dá ẹ̀ náwó fún àwọn òbí ẹ̀. Bọ̀dá ẹ̀ fún lówó láti fi kún owó iṣẹ́ rẹ̀. Ó lóun ọ̀wá mọ bóun ó sì sọ fún mọ́ wípé AS mọ̀ lóun, torí pé òun ti sọ fún tẹ́lẹ̀ wípé AA lóun. Ẹni tó mú ẹlòmíì wọnú ìgbéyàwó àpàpàǹdodo, tó mú ẹlòmíì wọnú ìgbéyàwó ọ̀ràn bàbànù. Hallelujah. Arábìnrin kan bá mi sọ̀rọ̀, ó wí pé torí pé òun ti gba ọ̀pọ̀ owó lọ́wọ́ àfẹ́sọ́nà òun ni òjò òun mọ ohun tóun lè ṣe mọ́, wípé òun mọ̀ wípé àwọn èèyàn bọ̀dá yìí àgbákò ni wọ́n. Ó níbẹ̀ látòrí ìyá rẹ̀ àti bàbá ẹ̀. Ó ní ẹni tí ó bá fi ọmọ wọn yóò jẹ́ ẹni tó lè rìn. Ó nítorí pé òun ti gba owó lọ́wọ́ rẹ̀, òun ò mọ ohun tóun fẹ́ ṣe mọ́. Ọrẹ a máa fọ́ ojú àríran. Bẹ́ẹ̀ ni ìwé Deuteronomy orí 16 ẹsẹ̀ 19, Deuteronomy 16:19 wípé bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ gba ẹ̀bùn, nítorí pé ẹ̀bùn ní í fọ́ ọlọ́gbọ́n lójú. Ẹ̀bùn a máa fọ́ ọlọ́gbọ́n lójú. Èyí tó ń gbà lọ́wọ́lọ́wọ́ ní àkókò àìmọ̀ àti ní àkókò àìní ìdánilójú yóò fọ́ ojú rẹ̀, yóò fọ́ ojú rẹ̀, yóò sì jẹ́ kó wọnú ìgbéyàwó àpàpàǹdodo tí ò ní pé ọ ní ọjọ́ iwájú. Hallelujah. Nítorí náà, gẹ́gẹ́ bí ọ̀dọ́ ní àkókò àìmọ̀ àti ní àkókò àìnídánilójú, ẹ jẹ́ á ṣọ́ra fún fífún tàbí gbígba ẹ̀bùn. Yóò sì dára fún yín lórúkọ ti Jésù. Ọ́díò ẹ̀kọ́ yìí, fídíò, àwọn fídíò tí a ti kọ́ sẹ́yìn nípa rẹ̀ àti àwọn PDF tí ó rọ̀ mọ́ ẹ̀kọ́ yìí, ó ti wà nílẹ̀. Ẹ lè darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ pé mo fẹ́ darapọ̀ mọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ fi ṣọwọ́ sí orí WhatsApp number tí à ń wò ní ojú ìwòran wa yìí, +2348124247703. Orúkọ tèmi ni olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Alábí Jésù ń bọ̀. A ó tún pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ bí Olúwa bá fẹ́. Àlàáfíà ní fún gbogbo yín ní orúkọ ti Jésù.